Sí ọmọ Bàbá Lẹ́gbàá gangan gangan, afábẹ́bí Bàbá Lẹ́gbàá tó ń kọrin. Àmọ́ Yorùbá lómi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tó a rínú àwọn ọmọ tó ń kọrin, a dẹ̀ rínú àwọn ọmọ tí ó súnmọ́ inú ilé yẹn tó jẹ́ pé àwọn alábàáṣe Bàbá Lẹ́gbàá táwọn náà ti gbégbá orin ìnáwó tí wọ́n ń kọ́. So gbogbo ọdọ́ dẹ̀ jẹ́ Bàbá Lẹ́gbàá, Bàbá Lẹ́gbàá náà ń dárúkọ, bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn máa sọ.
Ṣùgbọ́n kò sí nínú ọmọ Bàbá Lẹ́gbàá kankan tó ń kọrin.
Rárá o, kò ṣẹlẹ̀ rí. Ọmọ mẹ́rin Bàbá Lẹ́gbàá bí ṣe sọ, Tajudeen Àlàbí, àwọn ti kú lẹ́yìn, Olúwaṣẹ́gun, àwọn òkọrin. Ẹ̀gbọ́n pátápátá àkọ́bí bàbá wa nìyẹn. Ẹni tó jẹ́ lẹ́ẹ̀kejì, obìnrin ní Ṣùkúrọ̀ Motúnráyọ̀ Tèmilọ́lá Àbẹ̀kẹ́, kò kọrin. Ẹni tó jẹ́ lẹ́ẹ̀kẹta òní Jùbírí Olúwakáyọ̀dé, kò kọrin. Èmi ẹlẹ́ẹ̀kẹrin.
Tó gbogbo ọyàn ọmọ Bàbá Lẹ́gbàá, kò sẹ́lẹ̀ tó kọrin nu wọn. Ṣùgbọ́n ẹ̀yin, ìdí tèmi fi wá yín rí, kí ló dé tó jẹ́ pé ẹ like àṣà, ẹ sì n tó ní í ṣe pẹ̀lú orin Bàbá Lẹ́gbàá, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀nà bàbá, ó jẹ yín lógún? Kí ló ṣẹlẹ̀? Torí pé ẹ jẹ́ àbíkẹ́yìn ni, àbí torí pé ẹ tí ì gbọ́njú nígbà tí bàbá kúrò láyé?
Right. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nínú Alukuran, Ọlọ́run sọ̀rọ̀ agbára ẹ̀. Àwọn èèyàn kì í kọbi ara ságbára Ọlọ́run ni. Ṣe rí, tí bá ń ronú gbà míì, tí bá ń wo àwọn nǹkan tọ́lọ́run ṣe, lára kan tó máa ń ṣe mí kàyéfì jù ní èdè tá a máa ń sọ yìí. Tàbí bá sọ̀rọ̀ títí, èdè míì tó máa ń sọ̀rọ̀ kò ní jọ pé wọ́n ń kùn létí àwa, ó dẹ̀ ní ìtumọ̀ létí àwọn tí wọ́n ń gbọ́. So mo wá wò pé Ọlọ́run wá sọ pé òun dá gbogbo ẹ̀dá látara èèyàn méjì péré, ó wá ṣá ló ní ìran pẹ̀lú àṣà àti oríṣiríṣi nǹkan. Agbára Ọlọ́run lélẹ́yìí. Ìmúra Yorùbá kò jọ ti Ìgbò, ti Ìgbò jọ ti Haúsá, lára agbára Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kí ní ọ̀dọ̀ tèmi, understanding mi, àwọn òmúra ẹ̀, ó ní ká má ṣe ẹbọ sọlọ́run yẹn nìkan náà ni. Àmọ́ àwọn kan tọ́lọ́run fún wa, a gbọ́dọ̀ fi wọn agbára Ọlọ́run lélẹ́yìí. Lára ẹ̀ ní àṣà Yorùbá, ìwọṣọ, ìsọ̀rọ̀ ìmọ̀ láàrin Yorùbá. Ẹ wo yé èdè tó wà láàrin àwa Yorùbá, agbára Ọlọ́run tún fẹ́rẹ̀ kẹ̀tẹ̀ láàrin wa. Bẹ́ẹ̀ náà láṣọ wa, ìṣe wa, ó tún yàtọ̀. Ìbàdàn yàtọ̀ sábẹ́òkúta dé, ẹ máa ń slight difference. Lábọ́mílẹ̀ kẹ̀kẹ́ ayàtọ̀ bámbám. Mo wá wo Yorùbá títí, èmi ti ṣe, mo ti involve nínú orin rí, àti kọ rap rí, tàbá wọn ṣe nígbà tí àti ìdára wa mọ̀ pé ìrántọ́lọ́run dá wa, ó ju gbogbo nǹkan tí àwa ń gajú wò tá à ń wò lọ. Ẹni tó ń wò níwájú òkè ń wòrán bọ́. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní òdára ẹ̀ mọ̀, àdára wa mọ̀. Àkọ́kọ́ nǹkan tí àrùn tó ń bá wa jà lẹ́ni nìyẹn. So mo ṣe rap rí, oríṣiríṣi orin mo ṣe rí, kódà a ṣe reggae. Ẹni tó bá lọ wo fídíò, tó bá lè rí fídíò 2000, 1992, àwa ṣe a perform ní Lekki Sunsplash. A ní group àtàpè ní Nati Mickey Dread. Reggae la ṣe mo pẹ̀lú group yẹn. Kódà show yẹn lèmi àwa àti olóògbé Fẹlá Aníkúlápó Kútì àjọṣe stage. Kẹ́rẹ́tà wàá ṣeré tán ní Fẹlá bọ́ sórí ẹ̀ láti lè mọ ìrìn àjò mi nínú music generally. Àmọ́ gbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ Yorùbá padà láti ara orin olóògbé Síkírù Àyìndé Barrister.
Bàbá.
Orin Wasiu Ayinde ló kọ́ pè mí padà díẹ̀ pé funky guy ni wá. Àwọn tí Wasiu Ayinde kọ́ gbà ẹ̀ ọ̀dọ́ fi tó má dàbí rap létí mi ló fi gbà pàpà orin tiwa náà má dẹ̀ dùn o. Gbàtí mo graduate sí Barrister, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn ìyá wa lé ń gbọ́ Àyìnlá, wọ́n gbọ́ Bàbá Lẹ́gbàá, báyìí ṣe ní gbòòrò díẹ̀ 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 nìyẹn títí di ọdún 1992. So ìgbà tí mo wá dá orin yẹn mọ̀ tán, wọ́n pe ah ah, aṣọ́rin òyìnbó tiẹ̀ rẹwà létí irin tiwa, aṣọ́rin tiwa fẹsẹ̀ múlẹ̀, ó fẹsẹ̀ tilẹ̀ gan tá a mọ̀. Kò sí àwa Yorùbá náà máa pẹ̀lú dídẹrẹ́. Kò sí ìran kan láyé tó ń fi orin dára bí Yorùbá ṣe fi ń dára. Ó túmọ̀ sí pé Yorùbá ìran ńlá ni wọ́n tó lágbára. Wọ́n jì wá, ó lágbára. Philosophy àwọn bàbá wa, ó ti lágbára jù, tó dẹ̀ reflect gbogbo nǹkan tí à ń ṣe. Òyìnbó ti fi àwọn bò wá lójú. Àwa náà dẹ̀ kẹ̀rẹ́, àwa ń ran òyìnbó lọ́wọ́ láti máa bá tara wa jẹ́ fúnra wa. Àbẹ́bí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Dídára wa tí mo dára mi mọ̀ padà pé Yorùbá ni mí, a dẹ̀ ní o tó ju tòyìnbó lọ, ló wá tì mí bọ́nú kìíní yẹn.
Ẹ ṣeun.
Ọ̀tọ̀ ló máa ṣe lọ́ọ̀dì sakara mo rí pé kò orí Bàbá Lẹ́gbàá, ó wá tó wá lágbára jù.
Mò ń bọ̀ lórí ẹ̀, mò ń bọ̀ lórí ẹ̀. Èmi fẹ́ jẹ́ káwọn ọmọ Nàìjíríà, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lásìkò yìí, ẹ máa lọ sí orí TikTok ti Lágelú FM, ẹ lọ wo Alàgbà tí ń bẹ ń bẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ Yusuf Babalẹ́gbà, bẹ́ẹ̀ bá rí wọn rí live, ẹ lọ wò wọ́n, photocopy bàbá bọ́n ṣe rí gẹ́lẹ́, bí bàbá ṣe máa ń dé fìlà, gbogbo ẹ̀ náà lẹ́ wò. Ẹ máa lọ bẹ̀ sórí TikTok wa, Lágẹ̀lú FM 96.7. Ṣùgbọ́n ẹ dákun ọ̀gá mi, mò ń bọ̀, ẹ jẹ́ ń lọ tajà òun lọ́rùn gbèsè alówó kan tá a fẹ́ ṣe, já lọ bẹ̀ ká lọ tajà náà. Ṣe ti gbọ́? Ẹ ṣeun, ẹ ṣeun, à ń bọ̀.
Lagelu FM 96.7.
Sam, báwo ni trip yẹn?
Ah, ọ̀rẹ́ mi ò mọ̀ enjoy trip yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Reservation tán bá mi ṣe nfa kò tẹ́ mi lọ́rùn. Kódà delay wà lórí ticket tán bá mi ṣe.
Ṣé bí mo sọ fún ẹ wípé fún ticketing àti reservation tí ò ní fún ẹ ní problem, You Fit Fly ní kò filẹ̀ fún.
Ẹ̀ẹ́n, next trip ni You Fit Fly ló máa bá mi handle ẹ̀.
Ìrìn àjò lọ síbikíbi lágbàáyé wẹ̀lẹ̀mú ló jẹ́ nípasẹ̀ iléeṣẹ́ You Fit Fly. La fi sọ pé tẹ́ ẹ bá ṣe tán láti tẹkọ̀ létí lọ sẹ́yìíkéyìí orílẹ̀-èdè ní Europe, America, South America, Asia, Australia àbí èyíkéyìí ibi tó bá wù yín lórílẹ̀-èdè Áfíríkà, You Fit Fly ní ẹ bá dòwò pọ̀. Àmójúlẹ̀jà flight reservation, hotel reservation, educational consulting, visa processing. That is why you're enjoined to talk to us at You Fit Fly for seamless flight reservations. Visit us today at Success House, 7 Up Road, Oluyole Estate, Ring Road, Ibadan, or call 0901 111 1190. Website youfitfly.com. At You Fit Fly, your travel logistics will be sorted out seamlessly.
Tónítóní Herbal Health Care lónìí bára ọ̀bá gbẹ́pẹ́pẹ́ tí ọba jáfọ́ fa ṣe jáìsàn àgbà bẹ́ẹ̀ bá yà alájẹjù alámúlù aláṣejù nínú ìrìn àjò eré ìfẹ́ ó sì lè já ìsàn ara èyí ó wò ó jẹ́. Iléeṣẹ́ tónítóní Herbal Health Care ti ṣe tán láti gbà ọ́ lọ́wọ́ àìsàn tó lè máa dà ọ́ láàmú. Àbí kárí pé kéré ká jẹ pọ̀ mádàlú kúlíkúlí pọ̀ mágbàdo ẹ̀pà pọ̀ mọ́ bẹ́pẹ́ ìṣòro ò lè mọ́ wa o. Bàbá ń sọ̀rọ̀ nípa iṣan ara tí ò gbé pẹ́ẹ́lí, ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn, kí tẹsẹ̀ tapọ́ máa kúrìrì, àwọ̀ká òun kòkòrò inú ẹ̀jẹ̀ bíi kí nǹkan máa rin wìnìwìnì nínú àgọ́ ara, ẹsẹ̀ wíwú àti nàró dìde sẹ̀yọ́ ní ìdájí wá dogun dọdẹ fún ọ. Òun fa ìsáré lórí pápá rìn díẹ̀díẹ̀ mí hẹ́lẹ́hẹ́lẹ́. Kò sí lọ́kọ́láya tí ò ní fẹ́rẹ́ lè gbéyàwó. Nǹkan kan ní ṣokùnfà. Tó bá kẹ́fẹ́ àwọn nǹkan wọ̀nyí lágọ̀ọ́ ara, kàn sí iléeṣẹ́ tónítóní. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí. Office address: ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Àwọn kan náà ní iléeṣẹ́ tó ń ṣe tónítóní cleanser, tónítóní flusher àti tónítóní ṣe normal. Telephone 08033715988, 08033715988. Ọ̀rọ̀ bí ìlera kò sí.
Ẹ̀kọ́ ló ń fúnni ní ìmọ̀, ìmọ̀ a sì máa ṣàtọ́nà fún ẹ̀bùn. Ẹ̀bùn tá a bá ṣàmúlò pẹ̀lú ìmọ̀ a máa mówó wá, a sì máa gbéni débi gíga. Pàápàá jùlọ ẹ̀bùn ọ̀rọ̀ sísọ láti di agbóhùnsáfẹ́fẹ́, ìyá máa fúnni lókìkí àti iyì láwùjọ.
To become a professional and corporate broadcaster, the right channel must be taken. Join Splash FM Media Academy to drink from the cistern of media knowledge. We will train you on how to fit into broadcast journalism.
Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, a ó kọ́ ní kíláàsì àti ṣé wọ̀kárí tá a mọ̀ sí practical. Kódà ẹ ó tún ṣe IT. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ló ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ tó yẹ ń fẹ́lẹ́lẹ́lẹ́ láyìíká tó mọ́ tónítóní.
Different courses are available, such as journalism, production, fact-checking, advert content development, social media, and many more.
Owó owó gajara lọ, wàá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy, lẹ́gbẹ̀ẹ́ Splash FM, White House, Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn. Ó sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07054393332.
Remember, registration for new session will soon close, so obtain your form now. Splash FM Media Academy, preserving media integrity.
Lexus tún ti gbé ìròyìn ayọ̀ wọ̀lú. Ayẹyẹ ìlọ́po ìlọ́po ti dé fún Easter. Lexus ti gbé àràmọ̀ǹdà Easter wá. Ra Lexus TV 65 tàbí 75 inches kí o gba TV mìíràn lọ́fẹ̀ẹ́. Ra fíríjì ńlá kó fi microwave tuntun ṣara lóore. Ra gas cooker tàbí chest freezer tó ju 200 litres. Lexus yóò fún ọ ní blender. Kárí àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lóríṣiríṣi. Má fi àkókò ṣòfò. Lọ ra tìrẹ lónìí. Àdírẹ́sì wọn wà ní 2 Millennium House, opposite Ecobank, Ring Road, Challenge, Ìbàdàn. Yára ṣàṣà, May 10 ní àǹfààní yìí yóò dópin o. Lexus, living with style.
Lagelu FM 96.7.
Láyé Olúgbọ́n ayé ti rojú. Láyé Àrẹ̀sà òde ìlú tó. Láyé Olúgbọ́n.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo sọ fún yín pé àlejò wa ń bẹ ń bí atọ́rọ̀ àyè lẹ́ẹ̀kan ká lọ tajà ni. Bàbá, ẹ ti jẹ́ ká mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kọ̀ọ̀kan tó yẹ á mọ̀ tá a mọ̀. Ẹ̀yin ará iléeṣẹ́ ti lọ ń wojú bàbá báwọn. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín náà torí pé wọ́n lẹ́nu oníkànlá tí gbọ́ pọ̀n. Ìyàtọ̀ wo, ìyàtọ̀ kí ló tiẹ̀, ìyàtọ̀ tíntín wo Ní bẹ láàrin bẹ́ẹ̀ ṣe look yìí àti Bàbá Lẹ́gbà?
Èmi ò lè sọ, ẹ̀yin náà tó ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lẹ máa sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lẹ máa sọ, àmọ́ mọ̀ pé ẹlẹ́nu mímú láàmú yẹ ìṣà ìwọ ni bàbá mi.
Wálé_Gio, ó ní you looks exactly like Babalẹ́gbà, pé bí Babalẹ́gbà ṣe rí gangan gẹ́lẹ́ lélẹ́yìí. Ẹ sì sọ lọ́jọ́ ní last week, ọmọ ọdún mélòó ní nígbà tí bàbá kúrò láyé?
Mo fẹ́ dọmọ ọdún 4 bàbá kò láyé.